Ọjọ́ máa ń fẹ́ tó bá ti lọ. Ká sọ ọmọ mi.
Wá, wá, wá. Kékeré ni ìwà àbàjẹ́ tí bá wọn lọ. Àwa mélòó náà ń kọjá? Kí ló dé tó kí tí ò kí mi?
Ẹ má bínú màmá, àwọn àgbà bọ̀ wọ́n sọ pé ẹni tí ò nílò ẹni kò lè mọyì ẹni.
Ní àwọn wo?
Àwọn àgbà ni.
Ẹ̀ tí ò ní rí mí nílùú àbí?
Torí pé ẹ̀ nílò mi, tí mo bá kí yín, ẹ sọ pé mò ń bú yín.
Ọ̀rọ̀ burúkú máa wọ̀. Wá ń gbé, wá ń gbé, wá ń gbé, wá ń gbé, wá ń gbé. Owó ọmọ ò má bàjẹ́. Àgbàlagbà ṣé wà yẹn bù.
Màmá, ọmọ ti ń sunkún. Mi máa bú wọn, ṣé mo bú wọn?
Kóòdè máa bú nǹkan. Ṣé irú yẹn rẹ̀ ń sọ lójú rẹ̀ rẹ̀? Irú yẹn rẹ̀ ń sọ lójú rẹ̀ rẹ̀? Ṣé wọ́n kọ́ ẹ lé? Màá kọ́ ẹ lé nì. Èmi sọ wà rẹ̀.
Ah, màmá, ṣé ẹ bá gbẹgbà yẹn lẹ̀? Ah, ṣé ẹ bá gbẹgbà yẹn lẹ̀? Ẹ gbẹ lóye mi. Lórí burúkú ẹ̀.
Ṣé o gbọ́? Ṣé o gbọ́ lọ́sọ̀? Ọmọ burúkú ọmọ ẹ̀wà.
Ọjọ́ ń bẹ láyé ẹ̀jẹ̀.
Ká máa lọ.